Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really, really, really appreciate every single one of you guys. Thank you so much. If you are new, welcome, you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you guys. Thank you guys. Thank you for your baby girl. Àtàwọn tó ń tán ètò wa gbogbo nínú ẹ̀kú wà ń bí. Ìyá elédè Èkìtì, ìyá elédè Èkìtì, wọ́n ju fídíò yín tẹ́ ẹ̀ ṣe ṣe sí mi. Ẹ má worry, ẹ máa gba èsì yín ní ọ̀la, ẹ máa gbèsè yín lọ́la. Máa fún yín lésì yín lórí the other analysis TV. Máa analyse ẹ̀, máa fún yín lésì lọ́la. Ẹ má worry, máa fún yín lọ́la. Tóyìn Gangan, Tóyìn Gangan náà, ìyẹn tó wà lórí Face of a Book, Tóyìn Gangan, torí mo rí show Tóyìn Gangan tẹ́ ń play, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jókòó ọ̀rọ̀, tẹ́ tún dárúkọ mi nínú kíní tó bá yẹ máa sọ pé èmi mú ta sí mi, meanwhile ẹ̀yin lè ń ta sí mi. Anyway, Tóyìn Gangan náà, mo máa analyse show Tóyìn Gangan because nǹkan tí ò yé ó pọ̀ ju nǹkan tí ó yé lọ. Nǹkan tí ó mọ̀, nǹkan tí kò mọ̀ ó pọ̀ ju nǹkan tí ó mọ̀ lọ. So, but ìyẹn is gonna be on, I'm gonna give that one the reply on Facebook because she's a Facebook blogger. So Toyin Gangan reply is going to be on Facebook. I'm not gonna, I think I'll do that tomorrow. Hopefully I'm gonna do that tomorrow. But iye lédè Èkìtì, ẹ má bọ̀ ni mò ń bọ̀, máa fún yín lésìn, máa fún yín lésìn. Àjọlẹ̀pọ̀ ni máa fún yín lésìn. So let's get into today's show.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
So a lady came out and I think she's a gospel singer as well, even though I don't know her, nor have I heard her music before. I'm not really conversant with all these Christian musicians and stuff like that. So pardon me anyway. And so she came out and made an allegation against Yinka Alaseyori, that gospel singer. Let's quickly watch the video and then we'll come back.
Call plagiarism. Go and Google it. What they call plagiarism. When you remove one or two lyrics from a particular song, téèyàn ṣe tó tiẹ̀ tí wá kọ́ bó ṣe kọ́, tó change tempo. The way I sang it was the way she sing the song. Yes. Ó yọ lyrics kúrò. Ó continue, ó fi ó ti ràn mí lọ́wọ́, ó ti ràn mí lọ́wọ́ sí. Bó bá wù ẹ́ kó sọ kó kọ́ ní tùǹgbà. Yínká o, tó bá wù ẹ́ kó kọ́ ní tùǹgbà. Aláṣeyọrí Adéyínká, ìwọ ni mo bá wí. Tó bá wù ẹ́ kó kọ́ ní tùǹgbà. Bó wù ẹ́ kó kọ́ ní fújì. But as far as me am concerned, máa pariwo fún ayé. Jésù ti Násárẹ́tì, Yínká kọ́ ló kọ́ o. Bó ṣe ṣe lórí onídùúró mi nìyẹn o. Ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Mi ò lè ṣe wàhálà lórí orin kẹ́nìkan wá gba ògùn ẹ̀, kò possible. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ lámọ̀ òótọ́ àsòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa lámọ̀ òótọ́ àsòótọ́. But nobody should support me, nobody should side me. Ẹ fi lẹ̀, ẹ jẹ́ k'Ọlọ́run jà fún mi, ẹ jẹ́ k'Ọlọ́run jà fún mi. Because somebody came to my comment, he was saying, I don't even know the person, he was saying pé orin yẹn is not the same thing, and besides, Holy Spirit can give everybody the same. What are you saying? Are you the Holy Spirit? Holy Spirit bá máa fún yàn ní orin, kò ní fún ẹni tó bá fún ẹni the same topic, the same title, Jésù náà kò ní fún ẹni the same lyrics of words. Ẹ̀yin ọ̀gá mi tẹ̀ wá nulẹ̀, you can testify to that. Kò ní fún ẹni the same lyrics, kò ní jọra wọn. Why will you go ahead and sing somebody's song? You remove one or two things from it, you now started singing it. People are now giving you the, you are not the, oh, lè gba credit orin Jésù ti Nazareth o, o lè gbà lórí onídùúró mi o. You will not take it on this Jésù ti Nazareth. Bí ògo ti ń jẹ́ tọ́lọ́run, àfi tí Ọlọ́run ò bá sí lókè nìkan lókù, àfi tí Ọlọ́run bá wà lẹ́yìn alábòsí nìkan lókù. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ń bẹ lókè, tọ́lọ́run bá ń bẹ lókè, tó dẹ̀ wọn gbogbo wa pẹ̀lú ìwà tá à ń wù, Ọlọ́run onímájẹ̀mú pọ̀, you will not go away with that song, Jésù ti Nazareth. Stop claiming the owner. Stop singing the song like you are the one that composed it. Adéyínká Aláṣeyọrí, I can boldly, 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 mo lè sọ with all confidence that you are not a composer of song. You are just a various gospel artist. Because o máa ń mú different orin ló máa ń mú mọ́ra wọn tó máa ń kọ. Àwọn èèyàn mọ̀ nǹkan tí mo sọ yìí o. You are a various singer. You are not a composer. Yínká, you are a various singer. You are not a composer. You bring different kind of. So àwọn kan tún sọ lórí life mi tí mo ṣe last. Wọ́n ní mo fẹ́ bring it down. To hell with you. To hell with you people saying that. Why will I bring her down? For what? Mi gbàdúrà pé tó wà ẹkẹ́ tó wà lókè jábọ̀. Ṣùgbọ́n tẹ́ni tó bá lókè tí ò bá fi ọpọlọ, tí ò bá lu ọpọlọ orí ẹ̀, tó pọ̀ lè máa lo àwọn èèyàn tí wàá yóò tí ì mọ̀ wọ́n jùjùjù, o lè máa mú orin wọn torí pé wọ́n wà prominent, àwọn èèyàn ti mọ̀ ẹ́, kó wọ́n máa kọ orin wọn kó máa fi jẹ́ lọ, kò lè work. So not be saying that I want to bring Yinka Aláṣeyọrí down. You better shut up your mouth if you don't want the wrath of God on your head. Gbogbo yín tẹ̀ ń pèdè pé ẹ Yinka Aláṣeyọrí ó ń bínú ògo ẹ̀ ní ògo wo ló ń bínú? Olúkálùkù lọ́lọ́gọ̀ tiẹ̀, ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. No one is doing any jealousy or enviness of anyone. Ta ló ń jẹ́ jealousy Yinka? Ta ló ń ṣe lára ẹ̀? For what? But what belongs to me, what belongs to me, on what belongs to me, I will fight it. Yes. I will fight it for myself. Nǹkan tó bá jẹ́ ti tèmi, kò tọ́ mi. Tí ò bá ti tọ́ mi, mi ní tọ́. But what belongs to me, táwọn èèyàn wá sọ pé credit orin yẹn, Yinka Aláṣeyọrí lórin, she is not the owner of the song. She didn't compose the song. The song was composed by me, Funke Glorious. Please share this video for me. Let it go viral. Ẹ bá mi share video yẹn. Gbogbo wa ni mo rí, gbogbo wa ni mo kí. As you are joining me, I celebrate you. Ara lè yí, Fẹ́mi Glory, Ọlásọpé Dayọ̀, gbogbo yín ni mo rí o. Ọlọ́run gbọ́. I treated the issue with understanding, please. Oluwatobiloba Awolesi. I treated it with understanding. I think you also commented on my post. Yes, you commented on my post. Oluwatobiloba Awolesi. I saw your comments. Mo kàn dákẹ́ ni. Torí ọ̀pọ̀lọpọ̀ òye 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 nǹkan mi ò yé wa. Mo treat ẹ̀. I treated it. I treated it. Wọ́n pè mí àti ẹ̀ sórí conference call. Yes. Wọ́n pè mí àti ẹ̀ sórí conference call. But mi ò rí remorsefulness nínú ayé Yínká. Yes. Mi ò rí remorsefulness nínú ayé Yínká. So by the time tí wọ́n bá tún wà lórí stage, tó tún wá lọ ń ṣe fídíò, tó lọ ń ta sí mi pé aláyé má máa ṣàlàyé. Ah! Oh, oh, oh. Nǹkan tó máa kójọ kò máa ní parun lójijì mọ́ ẹ lọ́wọ́, Adéyínká. Kò máa ní parun lójijì mọ́ ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀. Má gba glory orí olórin tí ò ń ṣe tiẹ̀, má gbà á. You went ahead and be saying aláyé má máa ṣàlàyé. Èmi láláyé má máa ṣàlàyé. Òun wá èmi. Òun wá èmi.
Tó bá rò pé wọ́n ọmọ ọ̀ta, àwọn kan náà wà tẹ́ pé ọmọ ọ̀ta tí wọ́n kàn package ara wọn ni o. Wọ́n mellow, wọ́n sọ̀rọ̀, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀. You dey whine me ni? You dey tell me àlàyé máa ṣàlàyé. Ṣé òun whine mi ni? Ṣé òun whine mi ni? Ẹ gbà mí. I'm not saying there is no more to focus on this. Please.
So guys, let's move on. I'm sure you saw that video of that lady claiming that there's a particular song that Yinka Alaseyori sang. Probably it's an album or she sang it on stage, I don't know. And the lady claims that that music is her own music. That Yinka Alaseyori should try and be composing her own music, not to be stealing other musicians, especially the ones that are not quite very popular. Á mú orin wọn, á máa jọ papọ̀. And I quite remember vividly, was it last year or so, when she sang one song like that, and the owner of that song, that particular music, one woman like that. I think that woman is in Ondo. I stand to be corrected. The woman came out, and if you remember vividly, BBC Yoruba even interviewed that woman. BBC introduced, I mean, interview woman yẹn gbà yẹn pé òun lòun lórin yẹn. Ṣé you understand? So Yinka Alaseyori went to go and take the music and started adding Fuji, gbasgbos and stuff into it. But the fact remains that this is not the first time another gospel artist is accusing this lady, ìyẹn Aláṣeyọrí, of stealing other people's song to sing, and that she should try and be composing her own songs, not to pick other people's songs and probably change one. And even if you want to take other people's song, I mean, you need to ask for their concept. Ah, orin yìí o, mo fẹ́ lò, mo fẹ́ play o, wàá béèrè. You ask even hip hop musicians, artists in Nigeria. Let's say, for instance, Burna Boy. When Burna Boy sang "Last Last, now everybody go chop breakfast." If you remember well, he used Toni Braxton, yeah, Toni Braxton's "Man Not Man Enough for Me," or yeah, "Man Enough for Me" or "Not Man Enough for Me." Remember, he used that beat and stuff like that in Burna Boy in that is music "Last Last," and which he has taken permission, a management, and he has taken permission from Toni Braxton that he wants to use a sound and stuff like that in his music, and that is how it's supposed to be. If you want to use another co-musician or anybody content or the least you can do is reach out to the person. "Ah, mo fẹ́ lo orin yín yìí o, mo fẹ́ lo beat yín yìí," and stuff like that. It is not too much, but Yinka Aláṣeyọrí is known to be doing that. Is known to be doing that, and frankly speaking, she's already known. So àwọn tó bá lórin táwọn èèyàn ò tí mọ̀, ó yẹ kó jẹ́ káwọn èèyàn náà blow pẹ̀lú orin yẹn. Gbọ̀gbà tóun bá ti wá lọ́mọ tó ti wá lọ kọ́, and she is not an upcoming gospel artist. She's quite reigning and everything like that. So àwọn tó bá lórin fún ara wọn gan, wọn ò try, wọn ò shine, wọn ò mọ̀ wọ́n, but ìwọ wá lọ ń rip composition ogún wọn. To me, it is very bad, and Yinka Aláṣeyọrí needs to be talked to because this is not her first time. Even the lady said when they called them together, she was not even remorseful about what she did, that she was not remorseful, which is very, very, very bad. It takes nothing for her to reach out to the woman that owns the music that she wants to use it. She there was I think she used what's the name of this ìyá tó máa ń kọrin yìí, Bọ́lá Ààrẹ. Yeah, I think she used that one music too, that they dragged her, and one other woman too that came out and grant the BBC and said òun lòun lórin yẹn and stuff like that. And Yinka Aláṣeyọrí has never come out to apologize or something like that. And to me, I think her to be probably she's one of those type, I mean, proud person. She just blew all of a sudden. Well, it is grace. Grace oníkàlùkù ó yàtọ̀. But notwithstanding, the owner of this original music, they are not known or trendy. The least you can do is reach out to them. You can even collabo with them so they can actually be known the way you are known. I mean, what is Christ or what is Christ teaching you? What's in your Bible? Being a gospel singer, if you can't carry your mate along, instead of picking their own music, adding one or two things and stuff like that and started singing. I mean, it is very, very bad. And this is not the first time an accusation of that is coming to Yinka Aláṣeyọrí. So, and the funniest thing is she's not remorseful. Even with the one that that woman came at that time, she wasn't remorseful. She didn't say anything. She just kept quiet, which is quite very, very bad, because this is another person's composure and stuff like that. But you are the one reaping the reward, which is very, very bad, like very, very bad. So èmi máa bá Yinka Aláṣeyọrí wí based on the fact pé kò ń ṣe first person tó máa accuse ẹ̀ nìyẹn. Bàbá ìyá Bọ́lá rẹ̀ ti accuse ẹ̀, one other woman náà ti accuse, so kò ń ṣe first person tó máa accuse. So she's always doing that. She does not compose her own music. She just picks from here and there and add beating. Ẹ mọ̀, Yinka gan ti gbé tùǹgbà wọ gospel song tó ti ń gbé gbàsgbòs. Kí ló ń gbàsgbòs ń ṣe nínú orin Ọlọ́run and all that? So I don't know what you guys think about it. Let's hear your opinion.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀. Ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí. Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọjẹ̀dì, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹ ní a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "Ah, my dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This àgbo.
Fans mi, ẹ máa tún gbà mí o. Ẹ̀yin fans mi, ẹ máa tún gbà mí o. Ṣèkòtò péńpé ayé ní ká ayé bò yé bá. Ẹ má bínú, mò ń kọ Àṣàkẹ́ ni. Mò ń kọ Àṣàkẹ́ ni. Ẹ̀yin fans mi, iléyá ń bọ̀ o, ó yá o, ẹ wọnú WhatsApp, ẹ wọnú WhatsApp mi lọ o. Aṣọ ọdún o, ẹ ó yẹ kẹ́ ra aṣọ ọdún fún mi o, àti irun tá a gbé mọ̀ kí mo sọ fún yín pé pátá òjò ká pátá lọ, àtẹ̀gùn àgbàrá gbé pátá lọ àti bra wig tó wà lórí mi, mo sọ fún yín pé mo lọ yá ni. Iléyá ń bọ̀, ẹ̀yin tí SMC fans, ẹ má bójú baby girl yín jẹ́ o. Aṣọ ọdún, ẹ jẹ́ kó máa rotate. Mo tẹ̀ trust ẹ̀yin tèmi náà.